Mo ní ẹ̀fọ́ ogójì gbogbo tó sùn lọ èrò.
Ó yá, kọrin mi, kọrin mi. Bàbá Classic, mo ní pé lò rẹ̀ ń dùn.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa ni mo bá yín? Mo fẹ́ play orin yẹn díẹ̀. Show yìí ò ní pẹ́ rárá. Kò ní pẹ́ rárá rárá rárá. Kò ní pẹ́ rárá o. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Show yìí ò ní pẹ́ rárá rárá rárá, but ẹ jẹ́ kí n fi orin sí kó lè ginger mi díẹ̀.
Sórí.
Ẹ jẹ́ n forin sí kó lè.
Fa òkò mi jà, ṣìlànà fa kó wọnú òbò rẹ lọ.
Ẹ̀fọ́ ogójì gbogbo òbò tó sùn lọ. Mo ní ẹ̀fọ́ ogójì gbogbo òbò tó sùn lọ èrò. Ọ̀nà tó lọ́rọ̀ ọ̀nà òbò.
Ó bá lè bẹ̀ kó bẹ̀ kó bá lè.
Ọ̀nà tó lọ́rọ̀ ọ̀nà òbò. Ọ̀nà tó lọ́rọ̀ ọ̀nà òbò. Ọ̀nà tó lọ́rọ̀ ọ̀nà òbò. Olúwa ló fi sábẹ́ àwa obìnrin. Olúwa ló fi sábẹ́ àwa obìnrin. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀.
Balẹ̀ ká mi, anọ́kẹ́ ẹ̀rí tí
Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Olúwa ló fi sábẹ́ àwọn ọkùnrin. Olúwa ló fi sábẹ́ àwọn ọkùnrin. Olúwa ló fi sábẹ́ àwọn ọkùnrin. Mo ní ẹlẹ́dàá òbò mi ò ní jókòó ẹ̀rù sàn ni.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Akọ́dá ayé ìbàrẹ̀ ni mo ṣe, aṣẹ̀dá ọ̀run ìbàrẹ̀ ni mo ṣe, ẹjọ́ ojú mi ṣe. Mo ṣẹ̀ ń dé láti ibi iṣẹ́ ni. Àmọ́ ṣe rí bí mo ṣe like Nàìjíríà tó, àwọn èèyàn tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ìrònú wọn kò yé mi tó. Bóyá ẹ need láti expose, bóyá ẹ need láti máa ìrònú yẹn kò yé mi. Ó wá jẹ́ kí ìlú yẹn fẹ́ máa yọ lẹ́mìí mi bí àwọn èèyàn ṣe máa ronú. Mo rí wípé ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ yín like irọ́. Ẹ lè ṣe kẹ́ má parọ́, ẹ lè ṣe kẹ́ má hùwà ìṣòótọ́, ẹ fẹ́ realist, ẹ fẹ́ ni tó bá ń ṣe báyìí. Ẹ máa rí òótọ́ lẹ̀, ẹ dẹ̀ máa parọ́. Ẹ máa rí iná lẹ̀, no sound kẹ̀. Ẹ máa rí òótọ́ ńlẹ̀, ẹ máa parọ́. Ẹ máa rí iná ńlẹ̀, ẹ máa rí nǹkan tó jẹ́ real ńlẹ̀, ẹ dẹ̀ máa tẹ̀lé fake káàkiri. Kí ló dé tí ayé yín rí bẹ́ẹ̀? Mo sọ wípé ẹni tí ò bá kí ń ṣòótọ́ kó má tẹ̀lé mi. Èmi ò mọ bó ṣe ń fi gbá kan bọ̀ kan nínú. Ẹ like ẹnìkan sọ nínú show tá ṣe last time, ó ní kó béèrè lọ́wọ́ ọmọdé títí kọ́ra àtọmọdé àtàgbà nílùú yẹn lẹ like irọ́. Tí ọlọ́pàá bá wọnú ilé ń bí, mo ti wà nínú ilé mi rí tí mi ò sí ilé tí wọ́n dẹ̀ wálé àwọn ńgbà yẹn tá a kọ́kọ́ débi àwọn immigration, àwọn ọmọ mi náà bá in tó dẹ̀ ti sọ tó ti béèrè lọ́wọ́ àwọn ọmọ mi, táwọn ọmọ mi tó ti lọ báyìí, mi ò gbúrò wọn mọ́. Bọ̀ ká ní pé àwọn ọmọ mi ní ibi tó ti máa wá irọ́ tó máa pa, wọ́n á kó wàhálà síyàn lọ́rùn. Kí ló dé tẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Kí ló dé tí ẹ ò kí ń face reality? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tó ní religion gan, mo ń sọ fún yín pé nílùú yìí 1 hour ní ẹ̀sìn ní service wọn, 1 hour wọ́n ti close. Àwọn tó jẹ́ Naija ń lu iná ọ̀nà máa ń ṣe ìsìn àṣedòru. Ẹ̀yin dẹ nínú yín, ẹ̀yin lẹ ní nǹkan dáadáa jù, ẹ̀yin lẹ lẹ́yìn. Ó ní mo gba British passport, gbogbo èèyàn celebrate. Ṣé bí mo ní Nigerian passport? Ẹ̀yin lẹ ń dẹ́sọ́ claim pé mo lọ́hùn jù, ẹ̀yin ní ìwà evil jù, ẹ̀yin ní nǹkan ò dáa fún jù. Why tó ṣe rí bẹ́ẹ̀? Mo ṣe show kan láàárọ̀ yìí, reality ni nǹkan ló ó ṣẹlẹ̀ nínú ilé kan ni. Wọ́n dẹ̀ bí mi pé tó bá jẹ́ mi, tó bá jẹ́ èmi ni, Tí n bá ní opportunity tọmọ ọ̀tá ọmọ mi fẹ́ kú, anything mo lè ṣe nítorí ọmọ. Ẹ̀yin wèrè kan, ẹ wá ń sọ lórí platform wípé ẹ tó bá pàpà gbowó yẹn, tọmọ yẹn bá pàpà kú, tó bá pàpà lọ dókò yẹn tó gbowó, tọmọ yẹn bá pàpà kú, wàá mọ̀ pé o ti ṣe nǹkan tó yẹ kó ṣe. Tó o bá pàpà dókò yẹn tí ọmọ yẹn pàpà kú, wàá mọ̀ pé o ti ṣe bíi titi ẹ. Kò ní jẹ́ wípé nǹkan tó yẹ kó o ṣe kó fi save life ọmọ, ọmọ wa kú, ìrònú yẹn ló máa pa ẹ́ pé ká ló ti mọ̀ ni wàá ti ṣe kó ti lè rówó tó máa tọ́jú ọmọ ẹ. Kò sí rule tó sọ wípé ọmọ yẹn ò ní pàpà kú tó bá pàpà dókò yẹn. Kò sí rule tó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wàá mọ̀ lọ́kàn ara ẹ pé o ti ṣe bí titi ẹ gẹ́gẹ́ bí ìyá. Ọlọ́run ló gbọ́ ipe kó má ṣe nǹkan tó ní opportunity ẹ torí pé o sọ pé o fẹ́ ṣe holy holy, kọ́mọ yẹn wá pàpà kú, o ò ní ever forgive ara ẹ. Màá wá play voice note kan sí yín tí mo ti sọ fún yín pé ẹ̀yin ènìyàn, ẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Àwọn èèyàn dẹ̀ máa sọ fún yín pé Àǹtí Yínká, irọ́ lẹ̀ ń pa, àmì òótọ́ lẹ̀ ń sọ, ṣùgbọ́n kò yẹ kẹ́ máa sọ síta fáwọn èèyàn. Orí yín ti burú. Èmi ò ní lè ṣe bẹ́ẹ̀ kúrò lórí platform mi. Obìnrin wo náà máa sọ pé ọmọ ẹ̀ wà lójú ikú, àwa nítorí pé òun fẹ́ ṣe holy holy, tí ò sówó lọ́wọ́ ọkọ, tí ò sówó lọ́wọ́ anybody, tó dẹ̀ jẹ́ pé ẹni tó máa lè fún lówó láti ra ẹ̀mí ọmọ ẹ̀ padà, òbò yẹn máa bàjẹ́ ni, á lòwò ní dókò yẹn. Orí yín ti sọ sínú. Obìnrin wo ló lè ṣe? Àfọbìnrin tí ò bá nífẹ̀ẹ́ ọmọ. Mo wá sọ pé kì í ṣe dandan, ó ṣẹlẹ̀ nínú ilé kan ni. Mo dẹ̀ sọ pé tó bá kó majority obìnrin lẹ̀, when it comes to ọmọ, wọ́n á ṣe nítorí ọmọ wọn. Even ọkùnrin, so ọkùnrin á ti torí wípé òun níyàwó, ó rí ọ̀nà àti là tó jẹ́ pé tó o bá ṣoríire níyàwó máa mú ẹ, ló máa respect ẹ. Ó wá rọ́nà àti ìlà wá nítorí o fẹ́ ṣe holy holy, ó máa kú sínú ìṣẹ́ ni, òun ó máa kú sínú ìyà ni. Ipe orí ọ̀nà àti ìlà, ó wá lòun ṣe holy holy torí oníyàwó gba ring, wàá kú sínú ìṣẹ́. Ìyàwó yẹn máa fa padà fi gí á fi gbá ẹ lórí. Ẹ jẹ́ ń sọ nǹkan tó fún ẹ̀yin ọkùnrin níyì. Wàláì, ọkùnrin tí ò bá táṣẹ ní ẹ̀ pa, tí ò lè yọ nǹkan kan lọ́wọ́ fún ìyàwó, kò lè níyì. Ìyàwó àdókò mọ́ lára. Ẹ má tọra yín. Wà wá ti torí pé oníyàwó ńlé, orí ẹnìkan tó fẹ́ fà ẹ́ lọ́wọ́ sókè, bóyá tó fẹ́ fún ẹ ní oil well. Ẹ jẹ́ wo ọ̀run láti máa lọ rojọ́. Ẹ kó sì dànù. Àáfàá kan ṣe wáàsí lórí TikTok, ó ní àwọn ọmọ oníyàwó, ó ní wọn ò ní wọná. Ó ní ta ló sọ fún ẹ pé máa wọná? Oníṣẹ́ ìwọ ló fẹ́ gbé wọn lọ sí, ìwọ ló fẹ́ gbé wọn lọ sí, ìwọ ló fẹ́ mú wọn lọ́nu náà. Àáfàá ló ṣe wá sí yẹn. Àwọn wèrè kan máa wà ń bè, wọ́n máa blame àáfàá yẹn, wọ́n á ló encourage àwọn yahoo. Kó dé encourage àwọn yahoo, kò sẹ́ni tó mọ ibi tí iná wà. Ó ní ṣé ẹ̀yin lẹ fẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé yahoo máa wọná, ṣé ẹ̀yin lẹ fẹ́ mú wọn wọná? Àáfàá yẹn ló sọ bẹ́ẹ̀. Èmi ò dẹ̀ blame ẹ̀ torí pé ó ń ronú, ìrònú ẹ̀ kọjá ìrònú ayé yìí. Ẹ̀yin tẹ́ ẹ mọ Jésù, tẹ́ ẹ mọ Ọlọ́run, ṣé ẹ̀yin mọ ibi tí iná wà? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń pọ́n. So olè á wọlé nísìn, á wá sọ fún ẹ pé ìsádà kò ń pa ọmọ ẹ àbí kò ń rape ẹ. Ò ní mú aṣọ ẹ kó fọ ìdí ẹ lẹ̀, kó dú ẹ, kó fọmọ ẹ lẹ̀. Tó bá tiẹ̀ wá jí wípé ó wá bá lo agídí, ó wá pàpà pa ọmọ yẹn, ó wá fi ẹ lẹ̀, ẹ̀mí ẹ̀ ò ní fi ẹ́ sílẹ̀ wípé, ẹ̀mí ẹ̀ ò ní fi ẹ́ sílẹ̀ wípé ah, ká ló ti mọ̀ ní ṣebí kó dú ẹni kó dẹ̀ fọmọ ẹ lẹ̀. But ó lè alẹ́ ló máa pa kó má pa, adẹ̀lẹ̀ ní kò ní pa, kò ní pa, but ó béèrè pé òun fẹ́ dú ẹ àbí kò ń pa ọmọ ẹ, wà wá nítorí òun preserve òbú ẹ fọkọ. Orí yín ti burú. Ìyẹn lẹ fẹ́ kèmí máa sọ kí máa ní òkè ọmọ sick, ọkọ ò lówó oògùn, ọmọ ti dójú kú, wọ́n dẹ̀ fẹ́ operate ọmọ. Ọ̀ni tó wá fẹ́ kó fún wa ní nǹkan báyìí ló máa gbà lọ́wọ́ ẹ o. Ó dẹ̀ ti nǹkan tó dẹ̀ nídìí nìyẹn. Mo wá ní irú nǹkan báyẹn, obìnrin ò ní choice. Ẹ wá ní ó yẹ àkọyẹ kó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó fọmọ ẹ lẹ́kọ̀ọ́ kú nítorí òbò. Orí yín ti bu. Alẹ́ mi ò ní preach bẹ́ẹ̀, èmi ò ní lè ṣerú ẹ̀. Èmi á ṣe anything fọmọ mi, máa ṣe anything fún ọmọ mi. Ọmọ màlápè àbí ọkùnrin tó fẹ́ gòkè àgbà tí ọ̀gá abiṣẹ́ sọ pé wá dómi kí n tó fún ẹ promotion, tó sì ń ṣe rí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tó ro oníyàwó ńlé, tí gbogbo àwọn ọmọọṣẹ́, àwọn ọmọ tó o train, wọ́n dẹ̀ ń promote wọn lójú ẹ, ó wà lójú kan bí ilẹ̀kùn mọ́ṣáláṣí olóoníyàwó ńlé. Orí ẹ ti burú, ó máa kú sínú òṣì ni, wàá kú sínú ìyà. Ẹ jẹ́ ká máa face reality.
Kò ṣe dandan, you are adult, kò ṣe dandan ni kò gbọ́ tèmi. Ọkùnrin tó jẹ́ pé tó o bá láṣọ méjì lọ́rùn, obìnrin á yẹ̀yẹ́ ẹ. Tó o bá táṣẹ lé ẹ pa, obìnrin á yẹ̀yẹ́ ẹ. Wọ́n wá fẹ́ gbé ẹ lọ́wọ́ sókè. Ó wá nítorí pé o gba òrùka, nítorí ẹjọ́ òrùka ti dówó ná, o gba pépà ní court o ẹ̀, nítorí ẹ̀ o ò ní lè dún ọ̀gá ẹ tó kàn fẹ́ dún ẹ kó gbé ẹ sókè. Orí yín ti burú. Wọ́n tó ń wá sínú, ẹ jẹ́ ń play voice note yẹn fún yín, kẹ́ máa wo ibi tí àwọn èèyàn ti jẹ́ ẹlẹ́tàn láyé. Ẹ máa gbọ́ o. Ó gbà pé nǹkan tí mo sọ, no, ó gbà pé nǹkan tí mo ń sọ òótọ́ ni, ṣùgbọ́n ó fi pé kò yẹ kí n máa sọ. Orí yín ti burú. Alẹ́ mi ò ní lè ṣe bẹ́ẹ̀, èmi ò ní lè ṣe bẹ́ẹ̀. Màá play ẹ̀ fún yín sí kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ àpọ̀dà tó sọ lẹ́nu.
Hello, Sister Yinka, ẹ káàsán.
Ẹ máa gbọ́ o.
So ọ̀sán làwa wà níbí báyìí ní Ghana. So Ghana ni mo wà báyìí. So ọmọ Nàìjíríà. So Ìdòwú lórúkọ mi. Fans ni mí. So mo ń tẹ̀lé program yín dáadáa. Mo dẹ̀ máa ń gbọ́.
Ẹ máa gbọ́ o.
So which is pé mo dẹ̀ máa ń benefit gan. Kódà mo máa ń benefit a lot lórí àwọn ètò tẹ́ bá ṣe. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn ní gbogbo wa. Ẹ̀jẹ̀ ló ń flow ní body everybody. So kò sẹ́yàn tó pé tán. Gbogbo wa lè pé tán. A lè máa mistakes. Ọlọ́run ọba nìkan lọ́lọ́run ọba tí ó kì í ṣe mistake, òun nìkan ló bá tó pé. But mo kàn lákìyèsí kan tí mi fẹ́ pè yín sí. So mi ò sí on live, but ẹ ti ṣe program yẹn one hour, one hour ni.
Àwọn ẹlẹ́tàn ẹ̀tàn ti báyé wọn jẹ́. Ẹ̀tàn. Irọ́.
So ẹ ti ṣe, ẹ ṣe parí program yẹn.
Ọmọ ẹ̀ afẹ́ kú wá ní kó wá dókó wà lóòótọ́.
So ni mo wà online, so ló gbé notification yẹn wá fún mi, because ẹ bá ti drop video, ló máa notify mi. So tí mo listen sí nípa pé ẹná gbé show kan wá fún yín síwájú yín, báwọn òkú kan wà tí kò lè kọjá lára èèyàn kéèyàn má dùn, especially fóbìnrin àbọ́kùnrin náà, bí a tó bá wà ní àwọn situation kọ̀ọ̀kan, bí wọ́n fẹ́ kú, tí ó dẹ̀ rí èèyàn kankan, tí ò rí any support, so tọ́ta wá gbé jẹ sílẹ̀, àbí wọ́n fẹ́ gba contract. So ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ rí sọ lóòótọ́. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, àfi tá a bá máa tanra wa lọ́pọ̀lọpọ̀ ìgbà ni tó dẹ̀ ń ṣẹlẹ̀ sáwọn èèyàn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́? Ẹ rí sọ lóòótọ́, nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀.
Ṣùgbọ́n àkíyèsí tèmi pẹ̀lú yín ni pé ṣe rí most àwa tá a wà ní Africa, especially Nigeria.
Ṣé ń gbọ́?
So Nigeria a ti corrupt tẹ́lẹ̀ already. So pẹ̀lú governance systems wa bó ṣe ń lọ, nǹkan náà ò rọgbọ dáadáa fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ jẹ́ fans yín tó ń gbọ́ yín dáadáa.
Ṣé ń gbọ́? So kí wá sọ fún wọn pé tọmọ wọn bá fẹ́ kú, kó jẹ́ kọ́mọ wọn kú.
Ẹgbẹ́ tó bá ti drop fídíò, àwọn náà máa ń listen, wọn máa ń gbọ́.
Orí ẹ̀ ti dàrú. Kí ní tọmọ wọn bá fẹ́ kú, kó jẹ́ kọ́mọ wọn kú.
Ṣùgbọ́n ṣe rí lóòótọ́, bí ilé ayé bá ṣe lè wò kó rí, ẹ jẹ́ ká máa rántí pé
Orí ẹ̀ ti dàrú. Pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀, ó ti ń ṣe èrè.
ó ní nǹkan kan tá a wá ṣe láyé náà.
Pẹ̀lú bí Ghana tó wà yẹn, orí ẹ̀ ti dàrú.
Ó ní pàtó nǹkan kan tá a torí ẹ̀ wáyé, tọ́lọ́run torí ẹ̀ dá wa gan. Nítorí pé mo believe pé kò sẹ́ni tó máa sọ pé òun kàn bára òun láyé ni, tí ò ní jẹ́ pé láti pàṣẹ Ọlọ́run ọba ló ti wá sí.
Eléyìí sọ fún mi pé tọmọ bá ti dójú kú, torí ẹni tó fẹ́ ọ̀pẹ tó ń béèrè irú nǹkan báyẹn lọ́wọ́ ẹ̀, ó yẹ kó filẹ̀, kó wá fèsì Ọlọ́run. Àní ẹ máa ń tọra yín. Ọlọ́run tẹ́lẹ̀ ń fèsì ẹ tí ò rí ti yín rò, tí ò rántí yín, òun la yí ọ̀pọ̀lọpọ̀ yín máa fi bàjẹ́, torí kò rántí yín lò. Ó ti fún yín lọ́pọlọ wípé kẹ́ ẹ lò ó. Ó ti fún yín lọ́pọlọ, wá dìbẹ́ bó bá ṣe lè lo ọpọlọ ẹ. So ọmọ ẹ wà the verge of ó fẹ́ kú, o ò wá ríyàn kankan aláàánú àráǹdẹ ẹ. Ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n fẹ́ operate, ó ti dójú kú. Ó wá wo èèyàn ẹni tó wá lọ bá wá ní nǹkan báyìí báyìí, ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ̀ kó bá operate, ó máa survive. Wàá wá máa ronú pé ṣé wọ́n tiẹ̀ máa ronú gbàdúrà gbà yẹn? Ìhòòhùn lọ ọ̀pọ̀lọpọ̀ yín máa fi ń ní cancer. Tẹ lọ máa mu òróró àdúrà, tẹ máa mu omi àdúrà, títà cancer máa bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, tá dẹ̀ dípa wá jẹ gbogbo ìgbésí ayé yín tó kò ní ní àtúnṣe mọ́. In tó yẹ kẹ́ tètè attack from the beginning, tó máa rí tó tí Ọlọ́run dẹ̀ máa gba gbogbo ògo, ẹ filẹ̀, ẹ ní lọ gba ẹ kíní, ẹ ní lọ sí hospital, ẹ ní lọ gba treatment, ẹ lẹ́ ń mu omi àdúrà, ẹ mu òróró àdúrà. Àwọn ọ̀dẹ̀ níyín. Mo ní ọ̀dẹ̀ níyín sẹ́, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ níyín. So ọkùnrin máa ti torí wípé òun níyàwó, ọkùnrin tí ọwọ́ ẹ̀ ò tó ẹnu, Tí oúnjẹ tóun àtìyàwó ẹ̀ ṣe tí ò dé, tí ò tó wọ́n jẹ. Tóbi Máyọ̀wá yìí, jẹ́ ìlọra block ẹ̀ báyìí. Màá block ẹ, kò sí bóyá fẹ́ ṣe, I'll block you. Màá block ẹ ṣáà ni, bá ti ṣe tán sí, I'll block you. So ọwọ́ ẹ̀ ò tú ẹnu, kò sí nǹkan tó fẹ́ jẹ. Ó wá ọ̀gá abiṣẹ́ ẹ̀ tó jóbìnrin tó jù lọ dànùdànù, tó lè yí, tó lè pa kádàrá yí ẹ̀dà, á wá fi òbò lọ, á wá lóun ò ní dóbò yẹn nítorí for better for worse. Ó máa kú sínú ìṣẹ́ ni. Ọlọ́run, ó máa kú sínú òṣì. Kò ní ní aṣọ péńpé láṣọ eṣinṣin ẹ máa mọ pé wọ́n fẹ́ fọ̀nà ọ̀nà àbáyọ wọn. Ó wá ní my wo, jẹ́ kí wá tún wá sọ tuntun fún ẹ. Ọkùnrin tí ò bá tí ì níláárí, tí ò tí ì níláárí, tí ọwọ́ ò tí ì tẹnu dáadáa, tó ṣẹ̀ṣẹ̀ marry, ṣùgbọ́n tí ò tí ì bẹ́gbẹ́ mu, tó sì ń struggle ní wọn bá ló máa wọ wedding ring mọ́. Ó ní àwọn ibì kan, àárín ibì kan tí ò ní wọ wedding ring débẹ̀, because ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin ló máa help ọkùnrin. So àwọn obìnrin tó bá dẹ̀ rí wedding ring lọ́wọ́ ẹ̀, láwọn tó fẹ́ help, àwọn aláyé tó fẹ́ help, á máa wù ẹ́ pé kí ló ń try láti ṣe. Ẹ lọ́jọ́ lọ jẹ́ wedding ring ẹ pẹ̀lú ìyàwó ẹ. Ọkùnrin tó bá fẹ́ make ẹ̀ láyé, tó ṣẹ̀ṣẹ̀ marry, tí ó ti jẹ́ pé kò tí ì débì kan láyé, ó sì ń grow ni, tó dẹ̀ máa rìn mọ́ àwọn èèyàn kan tó jẹ́ àwọn èèyàn kan tó lè yí ayé ẹ̀ padà, táwọn èèyàn ò dẹ̀ lọ́kọ, ìwọ̀nba ló máa wọ wedding ring mọ́ láàrin wọn. Ìwọ̀nba ló máa gbé ìyàwó ẹ̀ sórí. As a matter of fact, o ò lè mú ìyàwó ẹ̀ wọrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. O ò ní máa lọ síta, máa jáde pẹ̀lú wọn, kó wá mú ìyàwó ẹ̀ stepping, ó máa dí orí ẹ̀ kù. Wọn ò ní ṣàánú ẹ. Tó o bá mú ìyàwó ẹ lọ, kò mí wípé bóyá ò níyàwó. Bí àwọn ìrìn kan wà tó o bá tí ọwọ́ ẹ̀ ò bá tí tó ẹnu kádírú Ọ̀tẹ́dọ́lá ń sìn, ó lè mú ìyàwó ẹ̀ wọ anywhere. Irú Elúmẹlù, irú àwọn yẹn. Ìwọ tó jẹ́ pé látàràgó ni ẹ, wedding tẹ ṣe gan, àwọn ìyá ìyàwó àti ìyá ọkọ ló ṣe wedding fún ẹ. O àwọn wedding yẹn gan, wedding yàtọ̀ sí wedding. Ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀ ló fi ṣe wedding. Owó tó fi ń ṣe business kan, owó tẹ gbà nígbà wedding ni ló fi manage. Àwọn ìyá aláyé, àwọn ìyá tó ti tọ́lọ̀ ti kẹ́tọ́ lè kẹ́ ẹ, wàá wá máa lọ, wàá wá lọ máa flaunt ìyàwó ẹ̀, wàá mú ìyàwó ẹ̀ lọ sáàrin wọn. Ó lè make ẹ̀, ó lè make ẹ̀. Lẹ́yìn kọ́ ẹnu kó lọ jókòó tí ìyàwó ẹ̀ kẹjọ máa fòṣì ṣayọ̀ ń bẹ̀ bọ̀ pé ó fẹ́ lọ rìn sí àárín àwọn èèyàn tó lè ṣàánú fún ẹ, tó dẹ̀ pé àárín obìnrin ni wọ́n tí wọ́n kì í ṣọkùnrin, ó lè make ẹ̀. Tó bá mú wọn lọ, tó bá wá mú ìyàwó ẹ lọ sáàárín wọn tó jọkùnrin, tó bá ṣọ́ra, wọn á dó ìyàwó ẹ mọ́ ẹ lára, torí wọn á ti size ẹ up, àwọn ló máa ṣàánú ẹ. Tó bá wá mú ìyàwó ẹ lọ sáàrin wọn tó jọbìnrin, wọn ò ní ṣàánú fún ẹ, o ò lè make ẹ. Ìwọ̀nba gan ló máa flaunt wedding ring mọ́ lójú wọn. Wọ́n wà níbi ìyàwó ẹ̀ bọ́, ìwọ̀nba ló máa flaunt ẹ̀, torí ò tí ẹ̀yin tẹ́ pé ẹ kàn sí ń fi ẹ sì ń fi ẹ sì ń jẹ 001 àbí 101 lẹ sì ń jẹ. Àwa ni o fẹ́ lọ máa flaunt ìyàwó lójú wọn, ẹ fẹ́ lọ máa flaunt ring, ẹ máa lọ máa jọ máa jẹ ring yìí. Kámbèlè tẹ wípé ọmọ la pè é. Eléyìí wá ń sọ fún mi pé ẹ lóòótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ o, àmọ́ kò yẹ kí máa parọ́. Àwọn irọ́ ẹ ti like ẹ̀tàn jù, kí máa parọ́, kí máa twist nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ń kọ́ mi pé kí máa parọ́, kí má máa sọ. Ẹ yà mọ̀ má wá sórí platform ni, torí mi ò lè parọ́. Àwọn kò pàjáwìrì obìnrin á do. Ọlọ́run má jẹ́. Àdúrà tá máa gbà ní pé ká má rí àdánwò tó máa sún wa débẹ̀. Obìnrin ẹ lọ bá yí fóònù sílẹ̀ pé káwọn obìnrin sọ̀rọ̀. Obìnrin mélòó ló lè fọwọ́ sọ̀yà pé òun ò dókò pàjáwìrì rí tí ò tiẹ̀ consign ọmọ? Obìnrin á do. Tọmọ ẹ ò jẹun nílé látàárọ̀, tọkọ ò dẹ̀ fún lóúnjẹ, tí ò sí nǹkan kan, kò jẹun àárọ̀, kò jẹun ọ̀sán, wọ́n lè jáde ní school, ó wá rọ́kùnrin kan. Èmi tiẹ̀ lọ́kùnrin kan nílùú yìí tó jẹ́ pé àwọn ọmọ yẹn pẹ̀lú bàbá wọn náà jọ ń gbé. Ọkùnrin yẹn wà ní òun ló ń sanwó school àwọn ọmọ yẹn láti bí. So tó bá wá travel lọ láti bí lọ sẹ́kọ̀ọ́, àwa lòun ò ní do. Ẹ ti sick. Adé obìnrin yẹn gan ló máa fi òbò bẹ́ẹ̀, torí bàbá tó fi sílé ò wà responsible.
Kò tọ́jú àwọn ọmọ, kò dẹ̀ obìnrin míì gbà tó wà stupid débi wípé wọ́n believe pé táwọn bá wà lọ́ndà ọkọ, kó má ní kọ́bọ̀, ààbò ló jẹ́ fáwọn. Wọn ò má bóyá ààbò yẹn ààbò pẹ́ńpẹ́ńkẹlẹ́mẹ́sì ni kó ṣáà wà ń bẹ̀. So irú obìnrin yẹn tọkọ ò sanwó school ọmọ, tí iṣẹ́ tiẹ̀ náà kò tọ́ṣẹ́, kò tọ́ya ẹ̀, ó dẹ̀ fẹ́ káwọn ọmọ òun kàwé, kò jẹ́ kò fẹ́ káwọn ọmọ òun ṣe aláàárù tóun ṣe. Ó wá rí babaláyé kan tó ń tọ́jú ẹ̀, wá ní kò ní do. Ẹ ti sick. Ìyẹn ò tún ṣe pé ọmọ sick o. Káwá máa sọ pé ọmọ sick dojú ikú, wọ́n wá ní ẹnìkan ló máa help ẹni ẹ, wá ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ìwọ bàbá dẹ̀kẹ̀rẹ́ ò rí nǹkan kan fílẹ̀ tí ò bá tó bá tiẹ̀ á sì ṣe ná. Ó lè wá ṣe kọ́mọ yẹn padà kú, bọ́ ọkàn á justify ẹ̀ pé n tó yẹ kóun ṣe òun ṣe. Bọ̀ tí ò bá ṣe tó ní àmójútó tọlọ́run Olódùmarè, tọmọ yẹn bá padà kú, ikú yẹn ló máa pa obìnrin yẹn. Ikú yẹn ló máa pa obìnrin yẹn. Ṣé mo pé lè yàtọ̀ sí pé business àbí contract? Ikú yẹn lobìnrin yẹn máa kú. Ikú yẹn lobìnrin yẹn máa kú. Pé ah, kí la kí tó bá ṣọ́ra, tóbìnrin yẹn ò bá kú gan, máa padà di aṣẹ́wó ni. Torí á wá gbé òbò yẹn síta, wọ́n wá do yàmàyàmà pé òbò tó yẹ kó nǹkan ra ṣe pẹ́rẹ́ ká ọmọ òun fi survive, òun tọ́jú ẹ̀, ó máa do yàmàyàmà ni. Ilé ẹ máa sọ ọ̀rọ̀ fẹ́mi pé a mọ̀ pé òótọ́ lẹ̀ ń sọ, ṣùgbọ́n àwọn èèyàn ti corrupt already. Ẹ má máa sọ fún wọn nítorí pé àwọn èèyàn tó ń gbọ́ yẹn, wọ́n stupid, wọn ò mọ nǹkan tó right. Ẹ ti sick, ẹ sick gan. Hello, hello.
Hello.
Hello, sir.
Ẹ̀kọ́ hello, hello, ẹ̀kọ́ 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 ètò.
Ẹ kúrọ̀lẹ́ jàre. Yeah.
Ẹ wo àwọn èèyàn wa, ẹ̀tàn ni wọ́n ń fẹ́, irọ́ ni wọ́n ń fẹ́. Ẹ̀jẹ̀ mi ọkàn fún nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn ní 2020 nígbà táìmù COVID-19. Presenter kan ṣe program kan lórí rédíò l'Ógùn State láàárọ̀ ọjọ́ sórí. Presenter yẹn ń ṣe program yẹn. Ó wá ń pe àwọn èèyàn láti lè máa mọ báwo ni nǹkan ṣe ń lọ sí, nítorí kò sọ̀rọ̀, kò sí ọ̀rọ̀ kan. Fún àkànní láti pè wọlé báyìí láti máa sọ wípé òun lọ dó oko torí ₦300 káwọn ọmọ òun lè jẹun. Because of ₦300. Woman last program yẹn ṣe o, ó ní because tí wọn mọ nǹkan ọmọ òun lè jẹun. Ẹni tó wọ́n pé àṣẹ torí kò lè fún lórí sọ, ó tún búra, ó fọlọ́ ń búra pé òun ò pa ẹ̀rọ, pé òun tóun ṣe òun lòún sọ. Àìmọye àwọn èèyàn tó ń gbókò kò tọ́ nítorí owó.
Tó máa nítorí owó.
Àwọn èèyàn fòótọ́ ni.
Ẹ wá sọ pé ọmọ fẹ́ kú, o wá ní ó yẹ ká máa parọ́.
Àwọn èèyàn fòótọ́ rárá ni.
Èmi ò lè parọ́ ọ̀rọ̀ ẹ̀, mi ò lè pa.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
N tó ṣẹlẹ̀ ni mo sọ.
Wọn fòótọ́ ni, irọ́ ló dẹ̀ ń pa, alábòsí ni wọ́n ìjọba wọ́n ṣe lẹ́yìn ó jù bẹ́ẹ̀ lọ.
N tó ṣẹlẹ̀ ni mo sọ. Mo dẹ̀ sọ fọ́kọ obìnrin yẹn pé well, ìwọ ló tọ́jú ọmọ, ìyá òdẹ ní máa wọ ọmọ ẹ̀ kó kú.
Ẹ kú ètò, Ọlọ́run máa bá
Tó bá fẹ́ fìtorí ẹ̀ filẹ̀ ṣéìdè sáfẹ́, kó lè máa wọ ọmọ ẹ̀ kó kù náà. Ìwọ tó yẹ kó bá òun kó ràn lọ́wọ́, ò ràn lọ́wọ́. Ó dẹ̀ rí ẹni tó ready láti ràn lọ́wọ́. Iṣẹ́ tó ń gan ṣe, gbogbo ẹ̀ ló ti ná sórí ọmọ. Ó dẹ̀ rẹni tó fẹ́ ràn lọ́wọ́, ṣé kọ́ ọmọ wá kú ni? Èèyàn á ní àwọn bàbá àgbàyà kan náà sọ lórí ibẹ̀ yẹn pé ẹ ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó gbé síwájú Ọlọ́run. Ìyẹn wá jẹ́ bíi Sámúẹ́lì, ó jẹ́ bíi ànábì tí wọ́n fẹ́ pa, tí Ọlọ́run wá ní alẹ́ máa ń tọra yín sẹ̀, alẹ́ máa ń tọra yín. Ìwọ ọkùnrin, ṣe ni kó gbé ring yẹn, kó fi sórí, kó lẹ̀ máyà. Tó o bá ti ṣe rere láyé, tó kọ̀ má rí pé bí o fẹ́ bímọ, lẹ́ ring ẹ máyà, kó wá lọ sọ́rọ̀ àárín àwọn tó lè fà ẹ́ gòkè, kó wá lọ máa flaunt ìyàwó ẹ̀. Wàá jókòó, wàá pẹ́ ní bus stop àrìndì, wàá jókòó lẹ̀ wò ó. Ìyàwó yẹn gan máa padà fi igi gbá ẹ lórí ni, I'm telling you. Torí àwọn obìnrin kan wà tí ẹ pé tó bá ti rí ọkùnrin báyìí tó nífẹ̀ẹ́, wọn ò fẹ́ fẹ́, wọ́n kàn fẹ́ do ni. Àwọn obìnrin yìí dẹ̀kẹ̀rẹ̀, wọ́n lè mú ẹ débi ìrì ayọ̀ ẹ, wọ́n lè gbé ẹ débi tí ìrì ayọ̀ ẹ wà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pé ẹ tọ́lọ́run bá ló máa rán sí, Ọlọ́run lè rán sí ẹ kí stupidity ẹ kó bàjẹ́. Ọlọ́run lè rán sí ẹ kó jẹ́ pé ó fẹ́ wá, ó fẹ́ ní nice time pẹ̀lú ẹni, á dẹ̀ ṣe oore fún ẹ. Ṣùgbọ́n kí stupidity ọ̀dẹ̀ tiẹ̀ ké, ah, for better for worse, the pastor said it's a sin, wàá pẹ́ nínú òṣì, wàá pẹ́ nínú òṣì. Tó bá chop, kó clean mouth ẹ, kó lè táṣẹ lé ẹ pa, kó lè jọkọ ìyàwó nínú ilé, wàá pẹ́ nínú òṣì.
Hello, ma. Hello.
Hello.
Hello, ẹ kú ètò.
Yes, sir.
Ẹ kú ètò mà.
Yes, sir.
Ọlọ́run á tó máa fún yín lóye.
Àmín.
Ọlọ́run nípa yín dà.
Àmín, àmín. Kó chop, kó clean mouth. Tó bá jẹ́ ọmọkùnrin lọ, ìyàwó máa mọ̀ ẹ́ o.
Wàá pẹ́ nínú òṣì. Ọlọ́kùnrin obìnrin kan tó fẹ́ gbé ẹ sókè kò ní ring òfò kan àti certificate ìranù kan ẹ, nítorí ẹ ó fẹ́ gbé ẹ sókè tó ní kó mú ọmú òun, kó kọ̀ tiẹ̀ fóun ṣe lẹ́ẹ̀kan, kò fẹ́ gbà ẹ lọ́wọ́ ìyàwó ẹ o. Ó kọ̀ like ẹ kẹjọ ní nice time, á dẹ̀ ṣàánú ẹ wá ní olóhùn ṣe faithful. Wàá pẹ́ nínú òṣì. Wàá pẹ́ nínú òṣì, mo sọ fún ẹ. Anyway, nǹkan tí mo ní kí n wá clarify nìyẹn. Mi ò kó ọ̀rọ̀ mi jẹ o. Àwọn okó kan wà tó jẹ́ wípé obìnrin ò kí ń ní choice. Ọlọ́run kó má jẹ́ ká rí àdánwò yẹn ni. Tó bá dé, obìnrin ò ní choice. Hello?
Ẹ kú ètò mà.
Yes ma.
Ẹ ra mà.
Yes ma.
Ètò tẹ́ ń ṣe lọ́wọ́ ẹ̀ ń jẹ́ mà bó ti ṣẹlẹ̀ sí mi rí ṣá.
Ah, àmọ́ o, báwo ló ṣe ṣẹlẹ̀, ìyá mi?
Ọkùnrin ló máa ń sọ̀rọ̀. Mo lọ ra ọjà ní Kotonu.
Ok, báwo
Ó ní ọmọ obìnrin kan tó jẹ́ custom. Ó ti wá máa ń bá mi sọ, party kan láti pàdé, party ọ̀rẹ́ ẹ̀ bẹ̀tẹ̀ mi máa ń gbé sẹ́yìn fún. So ó dẹ̀ gbẹ́sẹ̀ lé ọjà mi. Ọjà tó ń ṣòwò kékeré ọ̀ǹtì ìgbà tí mo ṣe o.
Oh. Ẹ ṣe má ṣe kẹ́ni kó máa kọjá lọ pé ẹ wà faithful.
Ọjà millions.
Ẹ bá má ṣe, bóyá ẹ lọ yá ibi tó rí burúkú tí máa bẹ̀rẹ̀ nìyẹn. Bóyá ẹ lọ yáwó rajà.
Nígbà fóun ni.
Kẹ wá sọ pé torí ẹ níyàwó lé ẹ nído àbẹ́ ẹ nído ni.
Ah, mo dó lẹ́ẹ̀mẹ́ta, ó dẹ̀ ń bá tiẹ̀ lọ, ó dẹ̀ tún fọ̀nà hàn mí dáadáa jù bẹ́ẹ̀ lọ.
Ṣé kò wá kọjá yín fún yín?
Ó kò fún mi o, ó tún fọ̀nà hàn mí jù bẹ́ẹ̀ lọ, ó tún mú mi dọ́dọ̀ àwọn ọ̀gá.
Ẹ ṣe wá sọ pé ẹ gba ring lọ́wọ́ ìyàwó ẹ nído, ẹ máa ẹ jẹ gbèsè, wọn á gbọ́ lọ́rùn.
Ìyàwó máa jẹun.
Ẹ jẹ gbèsè, wọn á gbọ́ lọ́rùn. Customer amọ́jà ẹ gẹ́gẹ́ bí ọkùnrin àwa nítorí pé oníyàwó kan lé ònído, wàá jẹ gbèsè, wọn á gbọ́ lọ́rùn. Ìyàwó yẹn tó bá fi aṣọ kọ́ báyìí, ó máa pè é padà pé ọ̀nkú ẹ̀jẹ̀ wa má ṣọ yín, ẹ má gbàgbé. Nígbà tí òṣì bá mú ẹ, táwọn onígbèsè bá fẹ́ pa ẹ́.
Ẹ̀rù ti ẹ̀bẹ̀ mi tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo wá wò pé ọjà ló ń wọgbó lọ ẹ̀, ó dẹ̀ ní ẹjọ́ tó gbọ́dọ̀ wà ń bẹ̀ tán fi máa seize ẹ̀ finally. Mo sáré gba tiẹ̀ ní o. Ẹ máa ẹ kú ètò, Ọlọ́run á gbà fún wa o.
Ní ṣe pé eléyìí ò ń ṣe, èmi ò mọ bó ṣe ń parọ́ fúnyàn. Àwọn okó kan wà tí yẹ pé obìnrin ò ní choice, ó lè má ní choice tó máa fi do. Ó wá kú bóyá ó fẹ́ risk ẹ̀ pé ok, ó fẹ́ risk káyé ẹ̀ bàjẹ́, àbí kò risk pé bóyá ó ṣeé ṣe kó ṣe kí ọ̀nà kí Ọlọ́run dẹ̀ má jẹ́ kí nǹkan tó burúkú kó ṣẹlẹ̀ sí ẹ. Bẹ̀ fún ọkùnrin òun ni mo ṣe ń ṣe pé ìwọ ni bá lé ilé lọ́ọ̀dẹ̀, àwọn bá ṣe márì tọ́wọ́ ẹ̀ ò tí ì tẹnu, ìwọ̀nba ló máa flaunt wedding ring mọ́. Ẹni tó máa máa flaunt wedding ring láàrin àwọn aláyé obìnrin á jẹ́ ẹni tó pé òun gan náà ti bẹ́gbẹ́ mu, òun gan náà ti gòkè àgbà, wọ́n á ti gba ká bọ. Ìwọ tó ṣe ń ṣe àrà tààrà go tí wà àtìyàwó ẹ̀ ṣì ń struggle, òun flaunt wedding ring, òun mú ìyàwó ẹ̀, òun mú lọ sáàárín àwọn tó lè ṣàánú fún ẹ, ayé ẹ̀ máa bàjẹ́ ni. I'm telling you, ìyàwó ẹ̀ yẹn, òun lẹ́jọ́ máa ẹ wò ẹjọ́ fi kú mọ̀kọ́ tó tí débi kankan tó ṣe ẹ̀tẹ́ pé owó onírú owó oníyọ̀ lẹ fi ṣe wedding. Ẹ wá ṣe wedding tán, àwọn obìnrin tó lè ṣàánú fún ẹ, àwọn aláyé màmá tó ti mọ̀ tẹ́lẹ̀, ẹ wá lọ fled reggae, I'm married, I'm married lórí ìyà tó ò tí mọ̀ nǹkan tẹ máa jẹ, tẹ́ pé owó tẹ gbà níbi wedding náà fi set ẹ up, ló fi ń ṣe business kéékèèké. Àwọn tó lè ṣàánú ẹ, tó lè fún ẹ ní contract, tó jẹ́ pé àwọn tó yẹ pé bí ilé moṣú ni wọ́n kàn fẹ́ kó dó wọn lẹ́ẹ̀kan, ọwá lọ máa flaunt wedding ring, ọwá múyàwó ẹ lọ, àlọ́ ní pé ló lọ introduce ẹ sí madam, ó máa wo ìyà jẹ pásápásá sí ẹ lára. Wọn ò ní jó gòkè, wọn ò ní jó dìde. Mi lè gbàgbé ọ̀rọ̀ yẹn láyé. Máa yìí mi ní dárúkọ ẹ̀, rí power ló wà. Mo wà ẹ jẹ́ tiẹ̀ dárúkọ wọn. Ambrose bọ̀dá, Mr Ambrose Shomide ní Real Power ni mo lọ kí wọ́n nígbà tí mo kọ́ ṣe first album mi. Wọ́n wò báyìí, wọ́n ní obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀, obìnrin tó bá fẹ́ dìde, tó fẹ́ gòkè, wọ́n láwọn sọ fún lady yẹn, wọ́n dárúkọ lady yẹn, mi ní dárúkọ lady yẹn, gospel artist ní lady yẹn. Lady yẹn sì òun àtọkọ ẹ̀ ti túká. Wọ́n ní àwọn sọ fún pé à wọ́n tó ṣe tó kìkì ẹ̀ ṣe nǹkan tó wá ń flaunt ring káàkiri, tó ń gbọ́kọ káàkiri, ẹ Ọlọ́run má jẹ́ kí ìràwọ̀ ẹ wọ mi. Kò pẹ́ ní lady yẹn ṣe wedding tó ń ṣe kinní kan nísìnyí. Tẹ bá rí ring lọ́wọ́ ẹ̀, dẹ́ngẹ́ pósì ni. Mo gbọ́ pọ́kọ ẹ̀ gan ka mọ́ èèyàn ọkùnrin míì ni. Dẹ́ngẹ́ pósì ni. Tẹ bá rí ring lọ́wọ́ ẹ̀, kò má rí.
Mo gbọ́ pọ́kọ ẹ̀ ka mọ́, bóyá manager or something ọlọ́kọ ẹ̀ ka mọ́ tó dálé ẹ̀rù. Wọ́n dẹ̀ wọ́n ẹ̀ nígbà yẹn, téèyàn bá fẹ́ gòkè àbí tó bá ń gòkè, ó nígbà tó lè flaunt wedding ring gẹ́gẹ́ bí ọkùnrin. Ó nígbà tó lè flaunt ẹ̀, because nígbà míì àwọn tó yẹ kó ṣàánú ẹ̀, tó bá ti rí, wọn ò ní ṣe é, wọn ò ní ṣe é. Ìwọ obìnrin gan tọkọ ẹ bá ní tó lè ṣe fún ẹ pátápátá, tó ní ìdìrànlọ́wọ́ anybody mọ́, you can flaunt it anywhere. But the fact pé obìnrin ò wọ wedding ring, ó wọ wedding ring, ò wọ wedding ring, kò mí pé kò ṣe ranù àbí kò jaláṣẹ́wò àbí kò tara ẹ̀. Bá àwọn kan wà tó yẹ pé tó bá fẹ́ ṣe é láàánú, wedding ring yẹn turn off ni fún wọn, turn off ni fún wọn. Ìyẹn ò mí pé kò ṣe ranù. O ò wọ wedding ring, kò sọ ẹ́ da láṣẹ́wó. O wọ wedding ring, kò sọ ẹ́ da láṣẹ́wó. But fún ọkùnrin tó bá lọ fi flaunt wedding ring, wàá tó ò tí ì débì kankan, tó ń flaunt wedding ring, tó ń flaunt ìyàwó ẹ̀, wàá pẹ́ nínú ìṣẹ́ ẹ, pẹ́ nínú 101. Àwọn tó yẹ kó help ẹ, tó já wọn ya láyé, wàá pẹ́, wọn ní fà ẹ́ lọ́wọ́ sókè, òdẹ ní mọ reason. Wọn á ní kó lọ jókòó ti ìyàwó ẹ̀ náà, ṣe bó ti má rí ẹ wà tìyàwó ẹ̀ jọ lọ máa kópa. Ó wà lọ́fíìsì kan, wọ́n ní wọ́n fẹ́ gòkè, ẹ wá sọ pé torí pé o má rí ọ̀gá ẹ̀ tó máa fún ẹ, tó máa recommend ẹ wípé kó gòkè. Sister Ọláyínká, well done ma, nice topic. Ọ̀gá ẹ̀ tó máa recommend ẹ pé kó gòkè, wàá sọ pé torí pé o ti marry, ó fẹ́ dú ẹ lẹ́ǹkan, ní òògbà kó dú ẹ. Ìyá ló máa jẹ́ o, marriage yẹn ló máa jẹ́ o, marriage yẹn ló máa jẹ́. Hello.
Hello, àǹtí Yínká.
Hello jàre.
Ẹ kálẹ́ o. Ẹ kú ètò.
Ẹ sà.
A ní ká bá yín dá sinimá.
Mo ń gbọ́ o.
Ṣẹ́rí ìpẹ́pẹ́ sọ yẹn, ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rè. Ìgbà tí mo nílì, ìgbà tí mo gbaṣẹ́ ní NHS, àwọn tó máa ń fọlẹ̀ wọ́n gbà mí fún. Ìjọba tó máa ń pè láwọn service assistant yẹn. Kí ilẹ̀ tó rí gbangba yẹn ó pẹ́. Tó wá láwọn ọ̀gá kan lára àwọn senior nurse wa bíi matron. Èmi ò mọ̀ pé ó like mi. Mo mọ̀ pé ó like mi. But èmi ṣáà máa ń ṣe pé mo ní ẹni tí mò ń fẹ́, mo níyàwó ẹ, mo rú nǹkan báyẹn. So ó ṣàbẹ̀rẹ̀ nọ́mbà mi, mo ṣàfún reluctantly. Kò pẹ́, wọ́n adójọ́ kan wá pè mí. Olóhùn wá ládùúgbò mi. Ipe bọ̀ parking, òun ò ráyè láti park. Ẹ mọ irú nǹkan báyẹn. Wọ́n á ní kó má worry. Ipe ní iwájú ọ̀dọ̀ mi pé parking wà ń bẹ̀, pé kó máa bọ̀. Ṣé ó ṣàgbé mọ́tò ẹ̀ wá, ó park, ó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbà tó wá ṣe tán, ó ní pé kí mò ń ṣe? Mo ní mò ń ṣe nǹkan. Oníṣòwò lè wá kí mi. Wá wọlé, ó wá sínú ọ̀dọ̀ mi. Aṣáàdúrà wa. So bàtà dúra wa tán, wọ́n wá sọ fún mi, ó ní kí ló máa ń ṣe mí? Ó ní ṣé mò ń pé òun like mi gan. Ó ní gbọ́ bí mo ti máa ń ṣe wípé mò ń fojúlẹ̀, wípé ṣé position tí mo wà yẹn, ṣé mo like ah? Wípé ṣé ẹ̀gbọ́n mi mà?
Mo ń gbọ́ o.
Mo ní like máa fọ toilet, máa nulẹ̀, máa ṣe everything. Ó ní pé kí n má worry. Ó ní pàmò position kan máa jáde láìpẹ́ tí ò ní jọ mo ìfẹ́ dárúkọ ẹ̀, tí ò ní jọ gbo mo porú nǹkan bẹ́ẹ̀, which is going to be from band 3. Ó ní pé kí n má wò pé kí n apply. Mo apply, àǹtí Yínká.
Wọ́n fún yín?
Wọ́n fún mi iṣẹ́.
Ẹ bá fọ toilet, ẹ̀mí yá fẹ́ bọ́ kálẹ̀ do.
Ẹ máa gbọ́, kò tí ì tán síbẹ̀, kò tí ì tán síbẹ̀ mà. Wọ́n fún mi, bàkàrà jókòó sí di kọ̀ǹpútà, ìmọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kọ́ra mo tẹ mo gbóòórùn gbẹ, ẹ mọ irú iṣẹ́ yẹn pé bàkàrà jókòó sí di kọ̀ǹpútà wa máa ṣe, kò dẹ́ à ń gbowó mi, à ń dúra wa. Kò pẹ́, ní department wọ́n fẹ́ send àwọn kan lọ sí school láti lọ study radiographer. Ọmọ irú nǹkan báyẹn. Àwọn òyìnbó pọ̀, àwọn èèyàn pọ̀ gan. Èèyàn méjì wọ́n fẹ́ mú. Ṣé ẹ̀ pé wọ́n mú mi? Láìpẹ́ mo máa di band 6 radiographer.
Láìpẹ́ yìí.
Adẹ́ndúra wa lọ.
Láti band 2. Ah, mo ti gbọ́, má do.
Ìyàwó mi dẹ̀ mọ́.
Má do.
Ìyàwó dẹ̀ mọ́.
Àní kò má do. Ọlọ́run kò irú àwọn yẹn ò fẹ́ fẹ́, wọ́n kàn fẹ́ du ẹni ó máa pẹ́, wàá fọ toilet, ẹ̀mí àfẹ́ bọ́.
Ìyàwó mi ò mọ̀ bó ṣe jẹ́, mò ń yàlẹ́nu gbogbo àwọn tájọ bẹ̀rẹ̀, tájọ service assistant. Wọ́n wò pé báwo bó ṣe rìn, ẹni tájọ ń ṣe kẹ́ báyìí, ó bọ́ sí báyìí, ó tún ti wá di student, mò ń lọ school, mò ń gba salary. Láìpẹ́ ó dẹ̀ pé tí má tó parí, Ní band 6 yẹn tí má bẹ̀rẹ̀ àti nǹkan tí position bá tún yọ, ó yẹ kó yẹ yín, NHS lẹ́wà, ó yẹ kó yẹ yín, kó wá tún máa fi mí síbẹ̀. Ẹ má jẹ́ ìgbà táàmù yín. Ẹni tó bá rí chance kó dóbò.
Mo ti gbọ́. Ìwọ má do kó ló níyàwó. Tó bá ti ní ọ̀gá níbi iṣẹ́ tó fẹ́ do ẹ, tó jẹ́ pé ó lè determine nǹkan tó lè bó ṣe lè grow, má do. Ó máa pẹ́ wo, wàá fọ́ ìlú yìí, wàá jẹ pásápásá ìyà. I'm telling you. Ó bá wù ẹ́ kó ní British passport. I'm telling you, kó wà níbi iṣẹ́ àsọkùnrin nílé, kó wá ní pé àti ẹ̀gbọ́n pé bíbá yìí ó tẹ̀lé iṣẹ́ owó ẹ̀ bọ́, ó wà níbi iṣẹ́, ó wá lo ṣẹ̀ṣẹ̀ má rì, ọ̀gá kan ṣe sí ẹ àbí àwọn màmá aláyé kan ṣe sí ẹ tó mọ̀ pé owó wọn clean, wọ́n dẹ̀ lè gbé ẹ dìde. Wàá wá sọ pé nítorí wedding ring àti torí certificate, wàá pẹ́ ní bus stop arìndì, wàá jẹ́ ségesège ìyà. Ibi tó sùn sí ibẹ̀ lẹ́gbẹ́ ẹgbẹ́ a máa gòkè lẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ tó train á máa gòkè lẹ́gbẹ̀ẹ́. I'm telling you, àwọn ọmọ tó train, wọ́n á máa grow lẹ́gbẹ̀ẹ́. Wàá rí wípé ó máa wà lójúkan bí ilẹ̀kùn mọ́ṣáláṣí ni, wàá wà lójúkan bí ilẹ̀kùn police station. Àwọn ọmọ tó tẹ̀ ń train, wọ́n á máa gòkè. Ò ní mọ bó ṣe ṣe. Ìwọ ọkùnrin ò jẹ́ ọjọ́ ya yára ẹ ní brain bí di bá bàjẹ́ tó nídìí ló máa dà. Bóbìnrin kan bá ó bá lọ síbi kan torí ẹ̀yọ̀ kan tó fẹ́ ṣàánú fún ẹ, má sọ pé o ní wedding ring o. Wọ́n lè flaunt wedding ring tọ́nà bá ti bless ẹ, tó àṣẹ tẹ́wọ́ ẹ ti tó ẹnu gidi bọ̀, ọwọ́ Ọlọ́run ò tí ì bless ẹ, ọwọ́ ẹ ò tí ì tẹnu. Wá sọ pé lọ flaunt wedding ring, òun flaunt ìyàwó níwájú àwọn ọlọ́lá, ó máa kú sínú òṣì ni Ọlọ́run. Ọ filẹ̀ fi Monday Òkèmùtẹ́ lẹ̀, máa dì pẹ̀lú ẹ̀. Capital letter olóṣó ni mí. Fi wọ́n lẹ̀, máa dì pẹ̀lú ẹ̀. Má wọlé, máa dì pẹ̀lú ẹ̀, fún wọn lẹ̀. Ọ kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni, ẹ ń fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni. Èmi ò dẹ̀ lè parọ́. Ọ mi lè parọ́. Ẹ ń fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni, ẹ ń fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni. Kò sí ẹni tó ń ṣe ọkùnrin lóore ju obìnrin ni. Obìnrin ni. Ọkùnrin tí dìbà tọkùnrin bá wọlé tí ò bá mówó wọlé, olórí burúkú lẹ́yìn obìnrin máa pè é. Ẹ ní rìgáàdẹ ẹ. Tọkùnrin bá mówó wọlé, bó bá ń datọ́ lẹ́nu, ẹ máa sọ pé style ni, style ẹ máa pè é. Tó bá ń datọ́ lẹ́nu, style ẹ máa pè é. Kò sí bó ṣe lè ṣe wá ní kẹlu ẹ sọ pé ẹ ní lọ. Ẹ tó ọkùnrin táyé ẹ bá ti bàjẹ́, ó easy fún yín láti filẹ̀. So tọkùnrin bá wá rí ọ̀nà táyé òun òfin ní bàjẹ́, kó wá ti torí pé òun ní yín sílé àbí pé òun má rì, kó ayé ẹ wá bàjẹ́, ẹ máa ń tọra yín ṣá. Ẹ máa ń tọra yín o. Èmi ẹ mọ̀ pé mi ò kí ń tọ̀yàn. Ẹ tóbìnrin tó bá ti di pé ó ti consign ọmọ tí ò dẹ̀rọ náà àbáyọ, tó bá kó ẹ kó, tó bá kọjú sí ẹ kó tá, bó kẹ̀yìn sí ẹ kó tá, bá kù wọ nìkan kó tẹ́rù ààrẹ pa, tó bá ti consign ọmọ. Hello?
Láì sinra.
Yeah, kí ló ṣẹlẹ̀?
Mo ní kẹ́ block wèrè.
Ẹ má worry, ẹ fìyẹn lẹ̀, máa dì pẹ̀lú ẹ̀ later. Ẹ má worry. Ó yẹ kẹ́ mọ̀ mí. Nígbà tí ṣe tán, máa ṣe lọ jókòó ti àwọn comment mi gbogbo ìgbà ìfẹ́wé inú oko afẹ́ nǹkan ọbẹ̀. You don't have to be on my platform. You are an adult. If I see anything and you don't agree with me, o ní láti follow ẹ̀. O lè má rí lẹ́ni kó gbéyàwó ẹ̀, kó gbé lọ fi flaunt anywhere. Wàhálà tí ẹ nìyẹn. Ọmọ ẹ dẹ̀ lè nǹkan lè fẹ́ ṣe ọmọ ẹ, kò ní kó kú. Wàhálà tí ẹ nìyẹn. Ọlọ́run má pa wá lọ́mọ. You understand? So it's not compulsory that you should listen or you should take to what I'm saying. We are all adults. And then you can filter. O lè yọ nǹkan tí ò bá wù ẹ́ kó sọnù. O lè decide láti má gbé mú nǹkan kan. But let me tell you, òótọ́ ni máa sọ. The fact that man tó record voice yìí, ó sọ fún mi pé òótọ́ lẹ̀ ń sọ o, ṣùgbọ́n kí n máa parọ́. Me, I can't do that. I won't be able to do that. Òótọ́ ni máa sọ. That's the truth. Ọkùnrin tó bá fẹ́ grow láyé, tó ṣẹ̀ṣẹ̀ marry, tó jẹ́ pé owó onírú, owó oníyọ̀nà fi ṣe marriage fún, owó tó ń gbà nígbà ìyàwó òun náà fi rọra manage, tí cost ẹ̀ ò tí ì big, tí ò tí ì large, ìwọ̀nba ló máa flaunt marriage ring, wedding ring mọ́ lójú àwọn ẹni tó lè help ẹ̀ lóbìnrin. Ìwọ̀nba ni.
Kò tiẹ̀ gbúdọ̀ mú ìyàwó ẹ̀ lọ sáàárín obìnrin tó lè ṣàánú fún un pé madam, ní kí n mú ìyàwó mi wá, kí wá introduce ẹ̀ ni. Ó máa dàbí threat fún wọn. Àánú tó yẹ kó ṣe fún ẹ, wọn ò ní ṣe é. Tó o bá dẹ̀ mú ìyàwó ẹ lọ sọ́dọ̀ àwọn ọkùnrin tó lè assist ẹ, tó bá jó níranù, o open ìyàwó ẹ up ni. Obìnrin burú bí tó máa ti lọ dó wọn lẹ́yìn, ò ní mọ̀. Kúkú keep ìyàwó ẹ out of that relationship tọ́lọ́hùn ò bá tí bless ẹ débi tó ní máa débi tẹ́ pé o máa flaunt wedding ring. Keep ẹ. Tó bá ti lọ sọ́dọ̀ àwọn tó lè ṣàánú ẹ, má dẹ̀ ti torí pé o gba wedding ring kò rí opportunity tó lè gbé ẹ sókè débi pé àwọn ìyá àwọn ọmọ á fi mọ̀ ẹ́ ní bàbá, ìyàwó á fi mọ̀ ẹ́ ní ọkọ gidi. Kó sọ pé torí o gba ring, o gba certificate, o máa kú sínú ìyà ni o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ, ẹ kúrọ̀lẹ́, ó dàbọ̀.